Aláròye máa wí o.
Davido di olóṣèlú, wọ́n ti yàn án sípò tuntun. Ohun tí ọ̀pọ̀ èèyàn mọ̀ mọ́ gbajúgbajà olórin tàkasúfèé orin hip hop ní David Adeleke, tí ìnagijẹ rẹ̀ ń jẹ́ Davido tàbí OBO, ìyẹn ọ̀rọ̀ ìkékúrú fún ọmọ bàbá olówó gẹ́gẹ́ báwọn tiẹ̀ ṣe máa ń pè é, ni pé ó ń kọrin dáadáa, ó gbajúmọ̀ nídìí iṣẹ́ orin kíkọ, òkìkí àti ìràwọ̀ rẹ̀ sì ń tàn nítorí ó ti kọrin fọ́ba, ó sì ti kọ fún jòyè nílẹ̀ yìí àti lókè òkun. Àmọ́ ní báyìí, màkànmákàn lóye ń kàn bí Yorùbá ti ń wí. Oyè tuntun àti ipò tuntun tó yàtọ̀ sí gbígbé ẹnu sí máìkì kọrin ti yí kan Davido. Oyè ọ̀hún kò sì wá láti agbo ijó tàbí ti ìlù lílù, kò jọ mọ́ iṣẹ́ orin kíkọ rárá, oyè òṣèlú ni. Wọ́n ti yan David Adeleke sí ipò òṣèlú nínú ẹgbẹ́ òṣèlú Accord. Òun sì ni olórí ọ̀dọ́ ìgbìmọ̀ ìpolongo ìbò fún sáà kejì àbúrò bàbá rẹ̀, Sẹ́nitọ́ Adémọlá Adeleke, tí í ṣe gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun lọ́wọ́lọ́wọ́. Davido, ọkọ Chioma ọlọ́wọ́ síbí, ló gba ojú òpó X rẹ̀ lọ lórí ẹ̀rọ ayélujára láti kéde ìyànsípò tuntun yìí láṣàálẹ̀ ọjọ́ Ìṣẹ́gun Túṣídéé, ọjọ́ 21 oṣù kẹrin ọdún 2026 yìí. Báyìí ló ṣe kọ ọ̀rọ̀ náà, ó ní: "Kéré o, gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun Adémọlá Adeleke tí yóò díje lórúkọ ẹgbẹ́ òṣèlú Accord ti yàn mí sípò láti jẹ́ olórí ẹgbẹ́ àwọn ọ̀dọ́ tí yóò ṣe ìpolongo ìbò fún sáà kejì rẹ̀, Head, Youth Mobilization of Campaign Council. A ti ń fojú sọ́nà fún ètò ìpolongo ìbò tó máa kẹ́sẹ járí, a sì ń retí ìyànsípò yín fún sáà kejì o, ọlọ́lá jùlọ 4+4." Látàrí ìyànsípò rẹ̀ tuntun yìí, OBO ti ní òun máa gbé àwọn ìlànà àti ètò ìpolongo ìbò kalẹ̀ èyí táwọn ọ̀dọ́ nípìnlẹ̀ Ọ̀ṣun máa nífẹ̀ẹ́ sí gidigidi, bẹ́ẹ̀ lòun yóò sì ṣe kóríyá fún wọn kí wọ́n lè túyáyá jáde láti ṣiṣẹ́ fún gómìnà Adeleke. Bó bá jẹ́ ti orin aládùn, kí la ó ti ṣe orí ní ilé ikú ni? Ṣé orí tútù àbí gbígbẹ là ń wá tá ò rí ni? Davido ní àwọn orin àgbọ́júpájusẹ̀ bíi Tanwiji tóun yóò po tuntun pọ̀ mọ́ ti àtijọ́ ti wà níkàlẹ̀ táwọn olólùfẹ́ òun yóò jẹ̀gbádùn rẹ̀. Ọ̀gọ̀rọ̀ àwọn olólùfẹ́ David Adeleke ni wọ́n ti ń rọ̀jò ọ̀rọ̀ ìkíni kú oríire sí bàbá ìbejì fún ti ìyànsípò tuntun rẹ̀ yìí lórí ẹ̀rọ ayélujára. Ivana sọ pé ó ti yá, ìwọ náà lọ jẹ owó òṣèlú nìyẹn, ọmọ bàbá olówó one. Ẹlòmíín tún sọ pé àwa ọ̀dọ́ ti wà lẹ́yìn ẹ tẹ́lẹ̀tẹ́lẹ̀, a tún máa pọ̀ sí i, àwa máa máa jagun fún ẹ lórí ẹ̀rọ ayélujára ni. Ẹnikẹ́ni tó bá fẹ́ kọ ìkọkúkọ, àwa la ó máa já irú wọn ní pàṣán ọ̀rọ̀ burúkú fún ẹ. Jáyé orí ẹ lọ, Davido tiwa. Digital Sniper sọ pé kò sẹ́ni tí ipò náà tún tọ́ sí jù ẹ́ lọ, ọmọ àtàtà ni ẹ́ fún ẹbí Adeleke, gbogbo ìgbà ni mo sì máa ń bọ̀wọ̀ fún ẹ torí bẹ́ẹ̀. Bóyá wọ́n ti sọ fún ẹ tẹ́lẹ̀ àbí léraléra, èmi tún fẹ́ sọ fún ẹ pé àwọn mọ̀lẹ́bí ẹ̀ ń fi ẹ́ yangàn gidi ni o. Má làágùn jìnnà tó bá ń wá igbákejì o, èmi ti wà níbí fún ẹ, máa tàn bí ìràwọ̀ nìṣó. Àmọ́ ṣá o, kì í ṣe gbogbo àwọn olólùfẹ́ Davido ni wọ́n ń bá a yọ̀ fún ti ipò tuntun yìí. Òkò ọ̀rọ̀ làwọn míín sì ń sọ sí olórin táyé ń fẹ́ náà àti gómìnà Adeleke. Ẹnìkan ní ìwọ àti ọ̀nkú ẹ ẹ máa lulẹ̀ ni. Ó yá, sọ fún mi, iṣẹ́ ribiribi wo ni gómìnà rí gbé ṣe nípìnlẹ̀ Ọ̀ṣun tó fi yẹ kó wọlé ẹlẹ́ẹ̀kejì? Wàá wí fún wa. Ẹlòmíín tún kìlọ̀ pé Davido, ṣọ́ra ṣe o, orin àti òṣèlú gba ọgbọ́n o, kí wọ́n má lọ́ọ́ paná ìràwọ̀ rẹ tó ń tàn yìí o. Ojú ọ̀tọ̀ ni Madoti fi wo ọ̀rọ̀ náà ní tiẹ̀. Ó ní ó ga o, àwọn olóṣèlú yìí ṣá, ṣé ẹ ti wáá rí i pé kò sáàyè fọ́mọ tálákà lọ́dọ̀ wọn? Olówó ni wọ́n fẹ́ kó máa lówó sí i, kò burú o, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Faith Adébọlá ló ṣàkójọ ìròyìn yìí tó sì kà á sétígbọ̀ọ́ yín fún Aláròye.